Ó jẹ́ ọ̀sẹ̀ kan gbáko tí wọ́n ti ṣe ayẹyẹ àyájọ́ ọdún Lísàbí ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú rẹ̀ tí àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá, léyìí tí wọ́n wá síwájú Ọlọ́run Ọba láti fi ọpẹ́ fún un fún àṣeyọrí àjọ̀dún ọdún Lísàbí náà, nígbà tí Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀, léwájú wọn láti dúpẹ́. Ọba Gbádébọ̀ ni ó ka ẹsẹ̀ Bíbélì kan ṣoṣo tí wọ́n kà nínú ìsìn náà láti inú ìwé Lúùkù orí 23 láti ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 49. Bíṣọ́ọ̀bù Dáúsìsì ti Àkúrẹ́ ti ìjọ Áfíríkà, Ẹni Ọ̀wọ̀ Tòótọ́ David Akínrẹ̀mí ni ó sọ̀rọ̀ nípa pàtàkì àjọyọ̀ ọdún Lísàbí, ẹni tí ó fi ohun gbogbo tí ó ní sílẹ̀ láti lè gba àwọn èèyàn rẹ̀ kúrò nínú ìgbèkùn ọ̀tá.
Kábíyèsí, ẹ jẹ́ kó wà nínú àṣà. Dèdè ẹni bá fẹ́ràn yín, bẹ́ẹ̀ bá ti jọ bẹ̀rẹ̀ kẹjọ ṣe kí ni o, kẹjọ parí rẹ̀. The passage we read today, ó ń sọ nípa ikú, ìyà àti ìkànmọ́ àgbélébù Jésù. Inú mi dàdú pé kábíyèsí náà ló kà á. Kábíyèsí, mo fẹ́ fún yín ṣe bí iṣẹ́, and I'm also ready to give you necessary support. I want to see such crowd at Egba Day of Prayer.
Ọba Gbádébọ̀ wá léwájú àwọn ọba tó kù pẹ̀lú gbogbo ìjọ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n gba àdúrà fún àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà láti orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn tó kù ní ẹ̀ka gbogbo ní ti ìṣèjọba. Wọ́n tún gba àdúrà fún ìtẹ̀síwájú àlàáfíà, ìṣọ̀kan, ààbò, ìdàgbàsókè àti ìṣerere orílẹ̀-èdè Nàìjíríà. Lékan Àgbọ̀dẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn